Gbajúmọ̀ àáfàá ni tó jẹ́ olùdásílẹ̀ àti olùdarí ẹgbẹ́ ACADIP, ìyẹn àwọn tí wọ́n máa ń fi tó máa ń jọ ń ṣe fàǹfà pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì, ìyẹn Malam Yusuf Adépọ̀jù, ó máa ti jẹ́ kó di mọ̀ o èpè lẹ́yìn tí òun gbé ọkùnrin oníròyìn orí ayélujára ní tó jẹ́ ọmọlẹ́yìn olóyè Sunday Adéyẹmọ, ẹni tó pè àmọ́ sí Sunday Ìgbòho tẹ́lẹ̀, ìyẹn Àtàndá Wíkóńkó, ó lẹ́ni tó tún kàn báyìí láti gbé fóun ní ọmọlẹ́yìn Sunday Ìgbòho míì tó jẹ́ obìnrin, ìyẹn Lady K Ìfẹ́olúwa, nítorí tó ní bí wọ́n ṣe ń ba òun lórúkọ jẹ́, ó tako òfin orílẹ̀-èdè yìí, tó sì tún jẹ́ pé wọ́n fi ń ba òun jẹ́ láàrin àwọn mùsùlùmí àti gbogbo ọmọ Nàìjíríà. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá òní Malam Yusuf Adépọ̀jù inú máa gbé ọlọ́pàá gbé Awíkóńkó, bẹ́ẹ̀ l'Awíkóńkó wà látìmọ́lé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn tán lórí bí Malam Yusuf Adépọ̀jù bó ṣe ní ọkùnrin náà ó ń parọ́ mọ́ òun lórí ẹ̀rọ ayélujára, ó sì ń fi àwọn ọ̀rọ̀ àlùfàǹsá ó fi ń ba òun jẹ́, èyí tí kò sí òótọ́ rárá níbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé Malam Yusuf Adépọ̀jù jẹ́ kó di mọ̀ pé ó ti pẹ́ tí Àtàndá Awíkóńkó tó ti ń kọjá àyà rẹ̀, tóun sì ti ní sùúrù, tóun ti ṣe ìkìlọ̀, ṣùgbọ́n tó ní aago ẹ̀ ti kó àkúnwọ́ sílẹ̀ báyìí o, tóun sì rí i pé àsìkò ti tó láti gbé e lọ sí ilé ẹjọ́ kí àwọn kan lè fẹsẹ̀ òfin tọ̀ ọ́, nítorí pé ìbanilórúkọ jẹ́ ó jẹ́ ẹ̀sùn ńlá tí kò dára ní orílẹ̀-èdè yìí. Àsìkò tí ariwo sì ń jà rìnrìn pé wọ́n gbé Àkàndá Awíkóńkó ìní Málàmù Adépọ̀jù máa gborí ẹ̀rọ ayélujára Facebook ẹ̀ lọ, tó sì tó gbé síbẹ̀ wípé ẹni tó tún kàn láti gbé ní ọ̀kan pàtàkì lára àwọn ọmọlẹ́yìn Sunday Igboho tí wọ́n àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kó ní ilé ẹ̀ lọ́jọ́sí tí wọ́n lọ jù wọ́n sí àtìmọ́lé ní ìlú Àbújá, èèyàn Lady K Ìfẹ́olúwa. Ó ní obìnrin náà kó máa múra sílẹ̀ sóhun o, nítorí pé òun náà ó ń ba orúkọ òun jẹ́. Níṣẹ́ láriwo ńlá máa sọ lórí ìgbésẹ̀ tí Malam Yusuf Adépọ̀jù fẹ́ gbé yìí o. Bẹ́ẹ̀ làwọn èèyàn wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, bọ́pọ̀ àwọn mùsùlùmí bọ́n ṣe ń kan sára sí bàbá náà wípé ìgbésẹ̀ tó gbé dára, nítorí kò dára kéèyàn kà bọ́ sórí ẹ̀rọ ayélujára láti máa ba àwọn èèyàn lórúkọ jẹ́. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé ìgbésẹ̀ tí bàbá náà ń gbé ò ní kò dára tó, nítorí pé ó yẹ kó sì ní sùúrù gẹ́gẹ́ bí àáfàá. Ṣùgbọ́n ní báyìí o, Malam Yusuf Adépọ̀jù ó ti kìlọ̀ o, ó dẹ̀ ti pariwo síta yìí pé ẹni tó kù tí ọwọ́ òfin yóò tún gbé báyìí òní Lady K Ìfẹ́olúwa.